Aleykum salam wa rahmatullahi wa barakatuh. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Aṣèyí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alhamdulillahi alladhi khalaqa as-samawati wal ardi, khalaqa al-jinni, khalaqa al-insa, khalaqa al-malaikati, khalaqa min kulli dabbati wa huwa ala kulli shay'in qadir. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tó dá ènìyàn, tó dá àlùjànnú, tó dá àwọn màláíkà, tó dá gbogbo tí ń jẹ́ dábà, èyí tí ń fò lókè, èyí tí ń rìn nílẹ̀. Wa huwa ala kulli shay'in qadir, òun lálágbára lórí gbogbo nǹkan. Ọba tó dára ẹ̀ tán, tó tún dúpẹ́ fúnra ẹ̀, a dá ọpẹ́ fún Ọlọ́run Ọba náà. Ọba tó ṣèmi àti yín léèyàn, tó tún wá ṣe wá ní mùsùlùmí òdodo, tó ní ká lè mọ rántí Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn, àmọ́ bára wa dúpẹ́ o. Ọba tí ò ṣe wá ń dábà, tó ní a máa fàyàwọ́, tí ò ṣe wá lẹ́yẹ kókò ní a máa fò ká máa fò apá gbági fapá gbéwé káàkiri, tó tún wá fún wa ní ọmọ èèyàn, ó dá wa nídàá ọmọ èèyàn tó jẹ́ pé ní ló dáa jù nínú gbogbo tọ́lọ̀ ń dá. Alhamdulillahi rabbil alamin. Bàbá màmá alákùnlé, ẹ dákun, ayé tá a wá wá ìgàn, kí lọ́lọ́run torí ẹ̀ dé mi yín sáyé fún? Olórin kan ó ní kí la wá ṣe láàyè, kí lọ́lọ́run dá wa sáyé fún ná. Bàbá màmá, kí la wá ṣe láàyè gan? Kí lọ́lọ́run dá wa sáyé fún gan? Tó dá wa wáyé torí ká lè máa wá kọ́lé láyé ni? Tó ní á wá ra mọ́tò ni? Tó ní á máa wá bímọ ká lè máa pọ̀ sí ni? Tó ní ká wáyé torí ká lè máa ṣe mèremère ayé, àbí ká máa wá ṣeré láyé? Bẹ́ẹ̀ kọ́. Ọba mi adédàsíyá, alágbára lórí gbogbo nǹkan, ó bá wa sọ̀rọ̀ nínú Àlùkùránì. Bàdà auzubillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọba mi ní wa ma khalaqtul jinni wal insa illa liya'budun. Ọlọ́run mi ní ìdá èèyàn àtàlùjànnú lásán illa liya'budun, bí kò ṣe kẹ́ lè mọ jọ́sìn fẹ́mi Ọlọ́run. Mo dá yín torí kẹ́ lè mọ jọ́sìn fọlọ́run ni. Ayé tèmi yín wá délé ní táwọn ń sáré ádà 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 ádà, owó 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 owó, ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o. Olówó láyé ò kan lọ́n bàbá, òbímọ láyé ò kan lọ́n, ọ̀rá mọ́tò láyé ò kan lọ́n. Lóòótọ́ gbogbo ntọ́lọ́n dá sáyé náà, ẹ̀ṣọ́ ayé ní fọmọ ànábì Adam. Ṣùgbọ́n ntọ́lọ́n torí ẹ̀ dé mi àtẹ̀yìn náà ni pé kókó pé kọ́ wa sìn lọ́hùn. Ẹ̀sìn gangan lọ́lọ́run torí ẹ̀ dá wa sáyé fún. Ẹ̀sìn náà làwọn adáyé tá a wá mú yẹpẹrẹ tá a mú bíntín. Ẹ̀sìn náà lọ́mọ àdámọ́ ànábì Ádámà, ànábì Ádámà wà á dáyé tí ò rántí Ọlọ́run àfi ayé o, ayé o, ayé o. Ó ti gbà pé ayé ìbá lé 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 tá a bá a padà dálẹ̀ náà ni. Àlùkùránì ní wa ma umiru illa liya'budullah. Àpáyín láṣẹ nǹkan kan o. Illa liya'budullah, àfi kẹ́ jọ́sìn fọlọ́run. Mukhlisina lahu dina hunafaha. Kẹ́ ẹ fọ ẹ̀sìn mọ́ fọlọ́run ní ẹ̀sìn tó dúró déédéé. Wá kí mú sọláàt kẹ́ ẹ mọ́ wá kírun. Wá tún sọkàt kẹ́ ẹ mọ́ yan sàká. Sáálíkà dínú lè kọ́ ìmọ̀ eléyìí lẹ́sìn tó dúró déédéé. Iṣẹ́ tọ́lọ́run ní ká wá ṣe láyé ni. Ọmọ ànábì Ádámù lẹ́ni àtẹ̀mí àti yín àwa délé ayé ọ̀hún náà tán. Agbẹ́sìn Ọlọ́run lẹ̀, agbéṣẹ́ Ọlọ́run lẹ̀, àwa tí àwọn à ń lé ádá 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 àti gbàgbé pé tá a bá dà tán náà á padà dàálẹ̀ náà ni. Àlùkùránì ní yá ayọ́ nọ́ọ̀sì, mo pè yín èèyàn. Yá ayọ́ nọ́ọ̀sì, mo pè yín èèyàn. Ìbúdú ọba kùn ẹ̀sìn Ọlọ́run yín o. Ọba mi ní ibùdó ọba kún ẹ̀sìn Ọlọ́run yín. Làásì kálákọ̀kùn ọba tó dá yín. Wà làásì kálákọ̀ mi ń kọ́bílì kùn. Ọba tó dá wọn tó síwájú yín, tó dá wọn baba ńlá yín, làálàkùn tàtàkùn kẹ́ ẹ lè mọ páyà ẹ̀ ní. Ọlọ́run ní kẹ́ ẹ sìn òun gẹ́gẹ́ bí àwọn gẹ́gẹ́ bí òun ti dá yín, òun lòun tó ń dá yín, tó ń dá wọn tó síwájú yín, tó dá wọn baba ńlá wa.
Ká lè mọ ṣe kíni, ká lè mọ páyà Ọlọ́run. Ọlọ́run ọbẹ̀ èwo ni? Làṣíjà alálàkùn lè àìní fi rọ́ọ̀ṣà. Ọba tó tẹ ilẹ̀ fún wa títẹ́, tó tẹ́lẹ̀ ló pọn tẹ́sà. Wá sámá abináà. Ó wá gbé sọ́mọ̀dò fún aláìlópò. Ah, òwì títóbi Ọlọ́run jẹ́ mọ́. Bàbá màmá, ọba tó gbé sọ́mọ̀ fún wa dúró láìlópò. Wọ́n ń sẹ́lámínà sàmá ìmáà. Ọlọ́run wá ń sọ omi kalẹ̀ fún wa láti sánmọ̀. Fàákọjá bíi mínà sàmá ọ̀rọ̀ tí rí sí kọ́ lakùn. Ó ń sọ omi kalẹ̀ fún wa láti fi mú àwọn èso irúgbìn jáde fún wa. Ọba tó ṣe gbogbo ohun tó tó láì tó tó yìí, ó wá láfa falata jálù lílá andada. Ẹ má fi nǹkan mi ìwé òun Ọlọ́run o, ẹ má wá nǹkan mi lẹ́yìn òun Ọlọ́run. Falata jálù lílá andada, ẹ má fi nǹkan mi ìwé Ọlọ́run, ẹ má fi nǹkan mi ìwé nǹkan tó jọ Ọlọ́run. Wà á tún ta lámù ẹ̀yin Gẹ́sì mọ̀ kí gbogbo tẹ́lẹ̀ fi wọ́n Ọlọ́run, tẹ́lẹ̀ mọ́ pè lẹ́yìn Ọlọ́run, tẹ́lẹ̀ mọ́ sí lẹ́yìn Ọlọ́run, kò sí tó jọ, kò sí tó tó. Wà á tún ta lámù ẹ̀yin gán mọ̀. Ìjọsìn fọlọ́n dọwọ́ wa, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa. Iṣẹ́ tọ́lọ́run torí ẹ̀ dé mi yín wá sáyé ni, ntọ́lọ́run torí ẹ̀ dá wa wá sáyé ni. Ẹ jẹ́ á rántí ìpìlẹ̀ nígbà tọ́lọ́run dá, tọ́lọ́run pe àwọn màláíkà, tọ́lọ́run sọ fún àwọn màláíkà pé mo fẹ́ dá Ádámọ̀. Tọ́lọ́run àwọn màláíkà yìí gẹ́gẹ́ bá a ṣe sọ láàyè nígbà kan lọ́dún tó kọjá, àwọn kì í kọjá àlà Ọlọ́run. Àwọn ọmọ ànábì Ádámù náà la máa ṣe orí kankan, àwọn náà la máa ṣe tó lòdì sí tọ́lọ́run. Màláíkà yìí wọn kì í kọjá àyè Ọlọ́run, gbogbo ayé tí wọ́n, gbogbo ìgbà wọn, wọ́n fi ń sin Ọlọ́run ni. Nígbà tí Ọlọ́run sọ fún nínú Al-Qur'ani pé wàá ṣe kọ́lá rabbuka lil malaikati, ẹ̀rẹ́ tí gbàtọ́ Ọlọ́run bá mi sọ fáwọn màláíkà, ìníjà ìlú filẹ̀ ayé kálífàtà, mo fẹ́ dá òrùlé sórí ilẹ̀, mo fẹ́ dá wọn tí ó dilẹ̀ mọ́, àwọn tí ó dúró sórí ilẹ̀, tí ó mọ lo ilẹ̀, mo fẹ́ dá wọn sórí ilẹ̀. Kọ́ọ̀lù àwọn màláíkà ní atajálì fi ìyàwó Ọlọ́run fẹ́ dá sórí ilẹ̀, mo fẹ́ dá àwọn èèyàn sórí ilẹ̀, àwọn tó fẹ́ dá yìí, tó fẹ́ dá sórí ilẹ̀, mọ́ ìṣubú fi ìyà, wọ́n máa ṣèbàjẹ́ lórí ilẹ̀, wọ́n máa ṣèbàjẹ́ lórí ilẹ̀. Kọ́ọ̀là Ọlọ́run bá mi ní ìní alámọ́mọ́ látàlámù, èmi ni mo mọ nǹkan tẹ́ mọ̀, ntẹ́yìn màláíkà yìí ó mọ̀, èmi ni mo mọ̀, èmi ni mo mọ nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹ̀yin torí pé ẹ̀yin sin lọ́hùn, ẹ rò pé ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan kọ́ ni mo dá. Ọba nínú sá àwọn màláíkà ní anánu sábì bí amúdíkà, àwa o, à ń sáfọ̀mọ́ fún Ọlọ́run. Wọ́n ní kọ́ di sùn lákà, à ń gbé títóbi fún Ọlọ́run. Ọlọ́run ní kọ́lá ẹni alámọ́mọ́ látàlámọ̀, èmi ni mo mọ nǹkan tẹ́ mọ̀. Ọba mi ní wá alámọ̀ ádámà àsìmọ́ kúlà súnmọ́ àrọ́dọ̀ wọn lálẹ́ màláíkàtì. Ọlọ́run ni mo fi gbogbo ìmọ̀ nǹkan mọ́ ádámà. Fàkọ́lá mi ń ní àrí àsìmọ́ ìyí. Ọlọ́run ní ẹ̀yin màláíkà wá dá ọkọ̀ àwọn nǹkan ìfún mi. Nkún tún sọ ọ̀dìkì tẹ́ pẹ́ òdòdó ní tẹ́ pẹ́ òdòdó lẹ̀ sọ tẹ́ pa ẹ̀ mọ̀ lóòótọ́ tẹ́ wá rò pé kò tọ́ kí n dá wọn. Kọ́ọ̀lù àwọn màláíkà ní subuhanaka, mímọ́ rẹ lọ́hùn, subuhanaka, mímọ́ rẹ lọ́hùn, làhínímù lànà, àwọn ò mọ̀ nǹkan kan o, làhínímù lànà mímọ́ kankan ilẹ̀ alámta náà àfi tí wọ́n lọ́n bá fi mọ̀ wá. Iná kanta lè hakim, iná kanta alimú lè hakim, dájájú ìwọ lọ́bọ onímọ̀ ọba ọ̀jọ̀gbọ́n. Àwọn èèyàn tán ní kọ́mọ̀ dànjọ́ náà náà ni àwa náà la wá kírun fọlọ́, àwa là ń sáfọ̀mọ́ fọlọ́, àwa là ń gbé títóbi fọlọ́. Oṣù àwẹ̀ láwa yìí, oṣù táwọn máa ń yin Ọlọ́run, táwọn máa ń gbé títóbi fọlọ́run. Iṣẹ́ táwọn màláíkà gbàdá ní iṣẹ́ náà là ń ṣe nínú àwẹ̀ táwa wà yìí. Oṣù dùnú, oṣù àlùbáríkà, oṣù táwọn ẹni rẹ máa ń wáyọ̀nù Ọlọ́run, táwọn tí máa tọrẹ máa tọrẹ láì lóǹkà, táwọn tí máa dìde lóru máa dìde nílọ́po ìlọ́po, àwọn tí máa ṣàfọ̀mọ́ Ọlọ́run tí wọ́n máa ṣe nílọ́po ìlọ́po. Oṣù náà làwa wá wáyìí tọ́ba mi ní ká máa fi wá ìyọ́nú òun. Oṣù àwẹ̀ Ramadan la wà yìí.
Iṣẹ́ táwọn màláíkà gbé dání tí wọ́n fi rò páwọn nìkan ni nígbà náà níjọ́ náà tó fi sọ fọ́nà pé à ó nílé mọ́ dáwọn èèyàn àwọn tó yẹ pé wọ́n mọ̀ tẹ̀jẹ̀ ara wọn lẹ̀, wọ́n mọ̀ ṣèbàjẹ́ lórí ilẹ̀. Ọlọ́run ní èmi ni mo mọ tẹ́ mọ̀, ìní aláwọ̀ mọ́ ta àlámọ̀, mo mọ nǹkan tẹ́yìn ò mọ̀. Àwọn èèyàn tí mo dá yìí, Ọlọ́run wá gbé ètò kalẹ̀ fún wa. Ó wá pe èmi àtẹ̀yìn sínú ẹ̀sìn Islam, ẹ̀sìn ọlá, ẹ̀sìn ọlà, ẹ̀sìn ìyọ́nú Ọlọ́run, ẹ̀sìn tó jẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ tó kéèyàn dá láyé, tó bá ti gba Islam tó sì ń ṣe bọ́lọ́run ṣe ní o máa ṣe, Ọlọ́run mójú kó ń bẹ fún un. Oṣù àwẹ̀ náà látún wá mú yìí, oṣù tọ́lọ́run bá tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam àní ni wọ́n kọ́ mọ́ Ramadana, mọ́ sọ́ mọ́ Ramadana ti sáàbà, ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ Ramadan, ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ Ramadan pẹ̀lú ìgbàgbọ́ ti sáàbà, pẹ̀lú ìrètí pé wọ́n gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Gùfúránà ọmọ kọ̀dámọ́ mi sàmbíkà, Ọlọ́run ló forí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá síwájú àti tó ti mọ̀ dá, òun forí ẹ̀jẹ̀. Oṣù náà làwa wáyé tá a fi ń wojú orí Ọlọ́run, tá a fi ń wáyọ̀nù Ọlọ́run. Bàbá màmá, ẹ̀sìn Islam, ẹ̀sìn ọlá, ẹ̀sìn ọlà, iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ tó pe gbogbo wa fún náà ni ìmọ̀ jọ́sìn fọlọ́run, torí kò sí àwíjàre wájú Ọlọ́run yìí o. Ọba yìí kò sí àwíjàre wájú ẹ̀, kó má bàa àwíjàre wájú Ọlọ́run. Lọ́lọ́run fi sọ tí ń jẹ́ Kùránì kalẹ̀ fún wa. Ó sọ ìtàn àwọn tó ti lọ, ó sọ tàwọn tí ń bọ̀. Kùránì tó tú fún wa, ó sọ gbogbo tí jòfin Ọlọ́run, ààlà Ọlọ́run, ó sọ fún wa. Àwọn tó ti kọjá lọ Ọlọ́run, ìyà Ọlọ́run tó sọ̀kalẹ̀ lé wọn lórí, ó sọ fún wa, ó sọ ìtàn wọn fún wa, kó má bàa àwíjàre ni. Torí ẹ̀dá kan ò lè rí àwíjàre wájú Ọlọ́run àfẹ́ntọ́lọ́run bá yọ́nú sí. Torí náà ẹ̀sìn Ọlọ́run dọwọ́ wa, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa, ìjọsìn fọlọ́run dọwọ́ wa. A gbé iṣẹ́ kankan lé wa lọ́wọ́ tó ju ẹ̀sìn Ọlọ́run lọ. Ìjọsìn gangan látòrí ẹ̀dẹ́ mi rẹ̀ sáyé fún àwa délé ayé tánìsìn alẹ́ ada ada ada, ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o. Ìrun wákàtí 5 tí wọ́n bá ń kí kò ní kí lásìkò ẹ̀. Bẹ́ẹ̀ ni tí ń jẹ́ Àlùkùránì tọ́lọ́ ń gbélé wa lọ́wọ́ yìí tá a sọ̀kalẹ̀ nínú oṣù tá a wà tí í ṣe oṣù àwẹ̀ yìí. Kùránì yìí Ọlọ́run fi júwe fún wa ntí ń jẹ́ ìmọ̀nà, ntí ń jẹ́ ìgbàgbọ́, gbogbo bó ṣe lo ayé rẹ tó òfin ní ìṣìlò, gbogbo ẹ̀ lọ́nà ti ṣàlàyé sínú Àlùkùránì. Ọba mi nínú náà sí lámínà Kùránì, Ọlọ́run ní a ti sọ̀kalẹ̀ sínú Àlùkùránì. Mọ́ wá ṣífà ọ̀hún, ntí ń jẹ́ ìwòsàn, wàrà ọmọ tán, ntí ń jẹ́ ìkẹ́, wàhùdán, ntí ń jẹ́ ìmọ̀nà alálẹ́mọ̀ mi náà fáwọn onígbàgbọ́ òdodo. Fi Kùránì lé ayé rẹ bàbá màmá, kó wá dúró lórí ẹ̀sìn Ọlọ́run. Ọba mi ò ní ká má wáyé wá lọ́nà tó tọ́. Tó bá wá wà, tó bá rí ayé yìí, mọ̀ pàdà ayé yìí lẹ̀. Etí ó kún fẹ́mi rẹ náà ní ẹ̀sìn Ọlọ́run náà níjọ́ tá a pàdé Ọlọ́run lọ́jọ́ ìṣirò jẹ́ ọjọ́ ẹ̀rù jẹjẹ, ọjọ́ tẹ̀dá ó dùn wájú Ọlọ́run tí ò ní lè pàǹdà. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa, ìjọsìn fọlọ́run dọwọ́ wa. Kókó iṣẹ́ tá a gbélé mi rẹ lọ́wọ́ láyé nì, ntọ́lọ́run torí ẹ̀ dá wa sáyé nì. A dá wa sáyé láti wá ṣeré torí ká lè máa pọ̀, ká máa bímọ sí, ká máa pọ̀ sí, bẹ́ẹ̀ kọ́. Ó Dá wa nítorí ká lè mọ wá ṣẹ̀sìn Ọlọ́run, ká lè mọ wá sí lọ́run, ká lè mọ yin lọ́run. Ọba tó dá wa torí pé ká lè mọ fi gbogbo ń tá a ní ká tún mọ fi sìn, ká mọ fi yìn. Ọba tó ní sùkúrú ní asukúrukùn, ẹ rántí mi o, asukúrukùn èmi náà rántí yín. Tẹ́ ẹ bá rántí èmi Ọlọ́run, asukúrukùn èmi náà rántí yín. Wá sùkúrú ní ẹ dúpẹ́ fún mi o, wala takfurun, ẹ má ṣàì mọ oore sẹ́mi Ọlọ́run. Ìrun tọ́lọ̀ ní òkè òní kò fi dúpẹ́ fóun ni. Ààwẹ̀ tó ní ó gbà ó ní kó fi máa ṣèrántí òun ni. Oṣù ààwẹ̀ náà la wà yìí, ààwẹ̀ náà là ń gbà lọ́wọ́ yìí. Bàbá màmá lọ́kùnrin àti lóbìnrin, torí kó o lè mọ Ọlọ́run, kó o lè rántí Ọlọ́run. Torí ẹ̀ náà lọ́nà ti pọ̀ wá láṣẹ nínú oṣù. Oṣù náà la wà yìí, oṣù táwọn ẹni rere mọ́ wáyọ̀ ní Ọlọ́run láì lóǹkà. Oṣù tọ́lọ́ mọ́ sílẹ̀kùn ìkẹ́, ilẹ̀kùn ìgẹ̀, ilẹ̀kùn àforíjì, ilẹ̀kùn àánú fáwọn ọmọ mi ní. Ọlọ́run dákun jáwa náà bójú rere pàdé ní oṣù yìí, yá báyọ̀nú ẹ pàdé. Ènìwọ́n láìlé akíba ìyọnú wọlọ́run ló tóbi jù. Táwọn ẹ̀ bá tún wá lọ tán, bàbá má fi ìjọsìn fọlọ́run lẹ̀, má fi iṣẹ́ Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run lẹ̀. Kárántí ìjọ tí gbogbo wa tá a da gbogbo ń tá a ní lẹ̀, táwa lọ ṣèṣirò níwájú Ọlọ́run. Torí pé owó tí ń jọ ọ́ lójú, ẹwà tí ń jọ ọ́ lójú ẹ, gbogbo ẹ ó tán. Tí ó kù náà ní iṣẹ́ rere tá a bá ṣe, náà ní ẹ̀sìn rere tá a bá ṣe. Ìní ó wà kú wà kú níwájú Ọlọ́run. Gbogbo ètí wù kó pọ̀ tó, o ò ní mú kọ́bọ̀ kan sílè kan, náírà kan, kò sẹ́ni tí ó mú lọ sọ́run. Ilé tá a kọ́ kò sẹ́ni tí ó gbé lọ sọ́run. Mílíọ̀nù tí wù kó dáa tó, gbogbo máṣàn tá a yá níláyé iwájú ìta mọ́ sí ẹnì kọ̀ọ̀kan wá sí. Níbi táyà lè gbé òtí mọ́ wọlé sùn, ẹlòmíì ò tún ní sanwó lé, yóò mọ wọnú ilé ẹ̀sùn wọ́n tó nílé wọn wà fíọ́lẹ̀ wájú ìta. Bàbá màmá, ẹ̀sìn Ọlọ́run dọwọ́ wa, ìpayà Ọlọ́run dọwọ́ wa. Torí pé jọ́ta pàdé Ọlọ́run yìí, ọjọ́ èrì jẹ̀jẹ̀ ni o. Owó wa, ọmọ wa ò ní wúlò fún wa níjọ́ náà. Ilé tó kọ́ láyé ò ní wúlò fún ọjọ́ náà. Tí ó kù níjọ́ náà náà ni ẹ̀sìn Ọlọ́run àti iṣẹ́ rere tá a bá ṣe. Tí ó kù fún wa níjọ́ náà náà ni ẹ̀sìn Ọlọ́run àti iṣẹ́ rere tá a bá ṣe láyé. Torí ẹ̀ lọ́ba mi fi máa tẹ̀ mọ́ wa létí, ní Kùránì fi tẹ̀ mọ́ wa létí, ó ráwọn òjíṣẹ́ fún wa ká lè mọ àlá Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa kò sẹ́ni tó lè ráwìjáre níwájú Ọlọ́run. Gbọ́ mi bàbá màmá, kò sí àwíjàre kan tẹ́dá kan fi lè escape níwájú Ọlọ́run ju pé kó o sin Ọlọ́run lọ, ju pé kó o tẹ̀lé tọlọ́run lọ, ju pé kó o páyà Ọlọ́run lọ. Ká má ba àráwíjàre Ọlọ́run fi gbé Kùránì lé wa lọ́wọ́. Òfin bẹ́ńbẹ́ gbogbo tàwọn tó ti lọ nínú àwọn ẹni rere, nínú àwọn tó takùtọ̀ Ọlọ́run, ìgbẹ̀yìn wọn gbogbo ẹ̀ pátá níbẹ̀ náà Al-Kùránì. Ó dọ̀wọ́ èmi àti ẹ. Ẹ jẹ́ á jọ́sìn fọ́lọ́run, ẹ jẹ́ á páyà Ọlọ́run, ká máa wá ṣèrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Torí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà tọ́lọ́run gbélé wa lọ́wọ́ yìí, tó o bá sìn bọ́lọ́run ṣe ní òsìn, wàláì bàbá màmá, ọjọ́ kẹyìn tá àti ìmọ̀gbà tí ó yà, ìrọ̀rùn ni ó jẹ́ fẹ́mi àti ẹ̀. Oṣù àwẹ̀ tá a wà yìí, kálukú ń wáyọ̀nù Ọlọ́run. Kí ni ìwọ ṣe síwájú Ọlọ́run? Sówó nìkan náà ló ń wá? Sáyé nìkan náà ló ń wá? Ìwọ ò ṣe kọ́kọ́ fún Ọlọ́run ní ìwọ tiẹ̀. Owó òsì lọ́dọ̀ ẹnìkan, ọlá òsì lọ́dọ̀ ẹnìkan, àfọ̀dọ̀ Ọlọ́run. Tó bá pinnu àti dá ọlọ́lá, kò sẹ́ni tó lè dá dúró. Tó bá pinnu àti fún ọ lówó, kò sẹ́ni tó lè dá dúró. Tó bá lóun ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wa, wàláhì kò sẹ́ni tó lè fún yàn. Ó dọwọ́ èmi àti ẹ, ẹ jẹ́ á ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ayé ayé, owó owó ọlá tá ń láì tá ń wáyì, kò sí lórí ẹ̀dá kankan o, àfọ̀dọ̀ Ọlọ́run. Ọba tó ní wàá yàn sẹ́sìkọ̀ lọ́ọ́ bí dúrì Tí n bá ronú àti fìnira kàn yín, tí n bá ronú àti fàdánwò kẹ̀dá kan, tí n bá ronú àti fi nǹkan kan kan tẹ́mi ẹ̀dá kankan kàn, fàlà kàṣífà làwọn ilà wà. Ọlọ́run ní kò sẹ́ni tó lè múnira náà kúrò àfòun Ọlọ́run. Onítọ̀hún Ọlọ́run bá ronú àti fìnira kan ẹ̀dá kan, fi àdánwò kankan ẹ̀dá kan, fi ìdààmú kankan ẹ̀dá kan, fàlà kàṣífà làwọn ilà wà, kò sẹ́ni tó lè mú àdánwò náà kúrò, mú ìnira kúrò àfòun Ọlọ́run. Wọ́n yìí dúró kábíkárì. Onítọ̀hún Ọlọ́run bá pinnu àti ṣe dáadáa fẹ́rù kan, tóun ronú àti ṣe ìdùnnú fẹ́rù kan, oore fẹ́rù kan, fàlàrọ̀ dálì fadìlì yìí, ó ní kò sẹ́ni tó lè dá ọlá òun Ọlọ́run dúró. Yusuf bí mọ́ yẹn ṣe mí ìbàdí. Ọlọ́run sọ fẹ́ni tó bá wù nínú àwọn ẹrú sí òun, òun dúró ẹni tó bá wù òun nínú àwọn ẹrú sí òun. Wàá wá nígbà fún ọyìn, òun lọ́ba aláforíjì oníkẹ́. Olóhùn lọ́ba aláforíjì oníkẹ́, aláforíjì aláàánú. Nígbà tá a ti wá mọ̀ kí gbogbo ń tà ń fẹ́, gbogbo ń tà ń wá, ọ̀dọ̀ Ọlọ́run yìí ló wà, ọ̀dọ̀ Ọlọ́run yìí ló wà. Bàbá màmá, kí ló tún wá ń wá káàkiri? Tẹ̀lé tọlọ́run, tẹ̀lé tànàbí Muhammadu sallallahu alayhi wa sallam náà ni ẹ̀sìn Ọlọ́run. Tó yẹ ẹnìkan ò lè mọ ibọn wájú Ọlọ́run o, kò sáwìjáde wájú Ọlọ́run. Ọlọ́run ní ànábì sọ fún wọn, sọ fún wọn, kò ní yá yọ nọ́ọ̀sì sọkí mọ̀ pààyè èèyàn kọ́díjà kún lè ẹkùn mi rọ́bìkún. Òdodo tí wàá bá yín lọ́dọ̀ Ọlọ́run o, òdodo tí wàá bá yín látọ̀dọ̀ Ọlọ́run. Kọ́díjà kún lè ẹkùn mi rọ́bìkún. Kí ni òdodo náà? Òun náà ni alukuran. Kí ni òdodo náà? Òun náà ni ẹ̀sìn Islam. Kí ni òdodo náà? Òun náà ni anabi Muhammadu sallallahu alayhi wa sallam. Ọba amúní famọ́ní tada fàyínà mọ́ yàtá ní nafsi. Ẹni tó bá tẹ̀lé òdodo yìí, tó tẹ̀lé Alukurani, tó tẹ̀lé Ìsìlámù yìí, tó tẹ̀lé anabi Muhammad yìí sallallahu alayhi wa sallam, wọn ló mọ̀nà fẹ́mi ara ẹ̀ ni o. Ọba mi ní ẹni tó bá tẹ̀lé, anabi sọ pé ẹni tó bá tẹ̀lé òdodo yìí, ó mọ̀nà fẹ́mi ara ẹ̀ ni. Wàá mọ́ ń dọ́ọ̀là, ẹni tó bá wá ṣìnà, ẹni tó bá ṣìnà, fàyínà mọ́ ìdílé alẹ́ yà, ó ṣìnà fẹ́mi ara ẹ̀ ni, ó sọnù fẹ́mi ara ẹ̀ ni. Wàá máa ná alẹ́ kó mi wá kíl. Ọlọ́run lóhùn òun ti tó lólùṣọ́ lórí yín, òun ti tó lólùṣọ́ lórí gbogbo wa. Ó dọ̀wọ́ èmi àti ẹ, ẹ̀sìn Ọlọ́run dọwọ́ wa. Fún Ọlọ́run níwọ̀ ẹ̀, fún Ọlọ́run ní ẹ̀tọ́ ẹ̀. Ìyàtọ̀ wà láàrin ìjọsìn àtàdúà. Nígbà tó bá fún Ọlọ́run ní ìwọ̀ tiẹ̀, tí í ṣe ìbádà, tí í ṣe ìjọsìn, wọ́n ẹ̀sẹ̀ wá tẹ́wọ́ sọ́lọ́run. Ọlọ́run gbà mí, Ọlọ́run là mí, Ọlọ́run fún mi. Eléyìí ni ààlà Ọlọ́run, eléyìí ni ètò Ọlọ́run. Ọba mi níwà tàbí mọ́ yọ ilé kà. Ìwà nàbí, ẹ̀yin àfa, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin mùmínì, ẹ tẹ̀lé ń tá sọ̀kalẹ̀ fún yín látọ̀dọ̀ Ọlọ́run, ẹ tẹ̀lé ń tá fún yín nírò. Wàsíbú ọlá mọ́ yakumu, wàsíbú ọlá àtàyàkùmù láì. Ẹ wá ṣe sùúrù lórí ìdájọ́ Ọlọ́run. Kí ni ìdájọ́ Ọlọ́run náà? Ní tẹ́mi rẹ kọ́ tó ń rí lọ́wọ́lọ́wọ́. Ṣe sùúrù bàbá, ṣe sùúrù. Wàá wá kárílẹ̀ akínmín. Ọlọ́run ló bá tó lóore jù nínú àwọn olùdájọ́. Tẹ́mi ẹ̀kọ́ tó ń rí lọ́wọ́, ṣe sùúrù fún. Jẹ́ ká dojú kan tọ́lọ́ torí ẹ̀dá wa sáyé fún. Jẹ́ ká dojú kan tá a wáyé wá ṣe. Òun náà lẹ̀sìn Ọlọ́run, òun náà ní ìpáyà Ọlọ́run, òun náà ní ìbẹ̀rù Ọlọ́run. Kárántí ìjọ tá a pàdé Ọlọ́run, kárántí ọjọ́ ẹ̀rù jẹjẹ, kárántí ọjọ́ gbẹ̀ǹde. Tí pọ́lúwọ̀ lọ́wọ́ kan ò sí àfọlọ́run, aláàánú kan ò sí àfọlọ́run. Gbogbo oore, gbogbo ìdẹ̀ra àtọ̀dọ̀ ẹ̀ ló ti wá. Ọba tó ní wá kó dákun kó má gbàgbé ẹnìkọ̀ọ̀kan wa. Ó dọwọ́ wa bàbá, ìpáyà Ọlọ́run dọwọ́ wa, ẹ̀sìn Ọlọ́run dọwọ́ wa, ìjọsìn fọlọ́run dọwọ́ wa. Torí pọ́ba tó ní wá kò fún èèyàn lẹ́sìn o, pé bí a kò wá fi ẹ̀sìn lẹ̀ láìsí rárá. Ní gbogbo ìgbà tó bá ti mímí alààyè, tó o ti mọ ọ̀tún yàtọ̀ sósì, ó fún Ọlọ́run ní ìwọ̀ tiẹ̀. Ìwọ̀ tí Ọlọ́run náà ní ìbádàláì. Nta wáyé wá ṣe rèé bàbá màmá, Ntọ́lọ́run torí ẹ̀dẹ́mi àti ẹṣin fún ní. Ètò wa jẹ́ òpó ẹlẹ́ẹ̀karùn-ún Islam tàwa nínú ètò jẹ́ ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́ àwẹ̀ Ramadan. Ká gbà bọ́lọ́run ṣe ní àgbà, ká lè bá àròjù rẹ Ọlọ́run pàdé. Ó dọwọ́ wa, ẹ̀sìn Ọlọ́run dọwọ́ wa, torí ọjọ́ tí a tá pàdé Ọlọ́run tí ò ní sí olùṣìpẹ̀, ọba tó ní wá kó má gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a wí kọ́lọ́n dákun kó mọ́ sí ní ìbàlẹ̀ ju ibi fáwọn tá a wí. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, Ọlọ́run jó ṣàǹfààní láyé ẹnì kọ̀ọ̀kan wa. Èrè jẹ́ láyé àtọ́jọ́ kẹyìn, Ọlọ́run mọ́dún àládá àlùbáríkà la ilaha illallah la hawla wala quwata illa billahi al-azim. Torí náà, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ nínú ẹ̀sìn báyìí, tí mò ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, èmi náà ni Sheikh Imam Muhammadu Tajudeen Oyoyin Adé, tí mo jẹ́ mísọ́nà ìjọ Kámúnà Sùdín Islamic Foundation, ìjọ Ogúnṣẹ́ ti Baruwa Estate, èyí tó wà ní PC Estate ní Baruwa. Mo tún jẹ́ Chief Imam Ìkẹ́ Olúwa Central Mosque, Chief Imam fún Ọpẹ́ Àánú Central Mosque. Ọlọ́run kó gbà ní bàdà fún wa. Èyí tá a ṣe kọ́lọ́mọṣe lókun fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ ó wúlò láyé àwa tá a sọ, jẹ́ kó wúlò lẹ́yìn èyí tẹ́ gbọ́. La hawla wala quwata illa billahi al-azim.